First Àkútè Day 2018.
Ó yá, gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀, gbogbo Àkútè.
Gbogbo ọmọ Àkútè nílé lóko àti lẹ́yìn odi, ẹ̀yin ọmọ Àkútè l'Amẹ́ríkà, ní Canada àti káàkiri gbogbo àgbáyé, ilé yá. Tẹnitẹni tàkísà ń ta àtàn àwọlá nílùú Àkútè. Àkútè òsèlú bàjẹ́ láṣẹ Ọlọ́run Ọba. Ìdí nìyí tí gbogbo àwọn ọmọ Àkútè pátápátá tá a fi sọwọ́pọ̀ láti gbẹ́lu wa lárugẹ. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba àtàtìlẹ́yìn kábíyèsí ọba wa, His Royal Majesty Ọba Ìdòwú Akíndélé Alákútè tìlú Àkútè, kábíyèsí o. Pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn Àkútè Youth Forum, AYF, la fi mú ọjọ́ 10, 11, 12, 13, 14, 16, on the 10th, 11, 12, 13, 14, 15, 16 of December 2018. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ pẹ̀lú àwọn Oòduà Congress lábẹ́ aláṣẹ ọ̀gá wa, Olóyè Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, àti ọmọ rẹ̀, Olóyè Chief Tijani Sulaiman, chairman Àkútè Ìṣẹ́rí OPC, àtàwọn ẹgbẹ́ Oòduà Congress ni wọ́n máa dẹ́wọ́ lára yá pẹ̀lú àwọn òṣèré orí ìtàgé. Ẹgbẹ́ ANTP tìlú Àkútè àtàwọn TAMPAN tìlú Àkútè àtàgbègbè ẹ̀. Àwọn ẹgbẹ́ gọ́mà olórin Kìrìsìtẹ́nì Àkútè àti agbègbè òní gbẹ̀yìn lọ́jọ́ náà. Níbi tí Dr. Evangelist Lanre Tẹríba Toríṣe yóò ti máa darí wọn. Àwọn ẹgbẹ́ oníjùjú wájú tìlú Àkútè náà tún pẹ̀lú o. Àwọn olórin ẹ̀sìn Mùsùlùmí náà ò ní gbẹ̀yìn tó máa máa forí dá wa lára yá. Tó bá wá di ọjọ́ Thursday on the 13th of December ní Àlàó Adékúnlé Màláìka Madiba Jagaban máa forí dá wa lára yá l'Àkútè. Hip hop artist TJ àtàwọn hype magan ògbẹ́yìn. MC Khan àtàwọn colleague ẹ̀ máa collabo yàtọ̀. Capital tí máa coordinate gbogbo hip hop artist lọ́jọ́ náà, ó máa ṣáná wọlé. On the 16th of December ní Pápánbárì. Níbi tí ọba orin kíngí kíngí kẹ̀kẹ́ Alhaji King Dr. Saheed Òṣùpá ọba orin máa dàlúbọ̀lẹ̀ fún ládéládé, lóyè lóyè. Bàbá ọmọ mo já yín tán. On the 10 to 15 of December 2008.